Foreign affairs.
I will protect Social Security and Medicare for our great seniors. They deserve it.
Business reports, sporting events.
Gallo for Garnacho! Oh, wow! Oh, wow! That is one of the great goals!
Entertainment updates, and many more. All on Midas Radio 90.5 FM. Unrivaled information, fresh, factual, accurate, unbiased, concise, balanced on Midas Radio News. It's time to bring you stories that matter.
It's 6 o'clock. Good morning. My name is Oluwasegun Adeleke with Midas Watch on Midas Radio 90.5 FM, broadcasted live from Ado Ekiti. The federal government has directed civil servants working within the Federal Secretariat in Abuja to work from home today ahead of the National Convention of the All Progressives Congress. The directive was contained in a circular by the Permanent Secretary, Service Welfare Office, for the head of the Civil Service of the Federation, Abdul Garba. According to the circular, all access roads leading to and around the Federal Secretariat Complex, Phase 1, 2, and 3, will be closed today and tomorrow. The government explained that the measure was necessitated by the use of Eagle Square for the APC National Convention. Vice President Kashim Shettima has said that the federal government is determined to put legal frameworks in place to address the nation's current security challenges. Speaking at the 2026 High-Level Dialogue of the National Committee for the Implementation of International Humanitarian Law Treaties in Nigeria, Vice President Shettima reaffirmed the government's commitment to safeguarding the rights of all Nigerians. He stressed that the President Bola Tinubu administration is taking a comprehensive approach to implementing national laws and international treaties. He urged participants at the dialogue to critically evaluate ongoing conflicts fueled by insurgency and propose actionable solutions to bring peace and stability to Nigeria. The Nigerian Communications Commission has unveiled plans to introduce a telecoms identity risk management system platform to tackle SIM-related fraud, strengthen digital security, and boost confidence in Nigeria's digital economy. Executive Vice Chairman of the Commission, Aminu Maida, disclosed this in Abuja at a stakeholders consultative forum on the proposed platform and planned regulatory changes. Maida noted that fraudulent activities linked to recycled, swapped, changed or barred SIMs had emerged as a major channel for identity theft and financial crimes, weakening trust in digital platforms. He, however, said the platform will allow service providers to verify mobile numbers flagged for suspicious or fraudulent activities before granting access, a move expected to reduce exposure to fraud and improve accountability. The Nigerian Army has confirmed the killing of a resident, Abdurrahman Mustafa, by troops of Operation Hadin Kai in Borno State, saying an investigation is ongoing to determine the circumstances surrounding the incident. In a statement, the media information officer of the Northeast Joint Task Force, Sonny Uba, said the theater command had initiated a comprehensive and impartial investigation into the matter. Uba said preliminary findings suggested the incident might not be straightforward, noting that troops could have encountered individuals suspected to be a part of a Boko Haram ISWAP reconnaissance team or sleeper cell. He added that efforts indicated the deceased allegedly attempted to snatch a soldier's rifle, describing the act as a direct threat to troops' safety. Factional PDP National Chairman Kabiru Turaki said he has appealed the bench warrant issued for his arrest by a High Court of the Federal Capital Territory, Following his absence at a scheduled court hearing. Turaki's legal team, in a statement, said an appeal has been filed alongside an application for a stay of execution against the bench warrant. He also maintained that the matter is unrelated to the PDP, but hinted at possible external political influence. The bench warrant issued by Justice Peter Kekemeke was prompted by Turaki's failure to appear in court over a one-count charge of allegedly giving false information to the Inspector General of Police in a petition he wrote in 2022. Dangote Refinery has reduced its gantry price for petrol to 1,200 naira per litre and its coastal price to 1,153 naira per litre. The company confirmed this in a statement by its spokesperson, Anthony Chiejina. It dropped its petrol by 85 naira to 1,200 naira per litre from 1,285 naira per litre. The latest fuel price drop comes after at least five petrol price hikes carried out by the Dangote refinery amid the ongoing tensions in the Middle East. On the foreign scene, South Sudan and Mauritius have both announced measures restricting electricity consumption due to the fuel crisis triggered by the US and Israel's war in Iran. South Sudan has begun rational electricity in the capital, Juba, while Mauritius has imposed restrictions to reduce wastage, especially in high power consumption areas. Earlier in the week, Juba's main electricity distributor said parts of the city would start experiencing daily power cuts on a rotational basis. The island nation of Mauritius is heavily dependent on oil imports for generating its electricity, with a shortage reportedly triggering an energy emergency. That's Midas Watch, as edited by Esther Isa. I am Oluwasegun Adeleke. Do have a beautiful day ahead. Good morning.
Ìròyìn ní yàjóyàjó, bó ṣe ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ohun tó yẹ kẹ́ ẹ gbọ́ nílẹ̀ yìí àti káàkiri àgbáyé, ọ̀rọ̀ òṣèlú, ìròyìn ilẹ̀ òkèrè, ìròyìn okòwò, eré ìdárayá, ìròyìn amúlùúdùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí Midas Radio 90.5 FM. Ìròyìn tí ò láfiwé, ó tuntun, ó ṣe sàn án, kò lábùlà. Ó yá, àkókò ti tó láti gbọ́ àwọn ìròyìn tó jọjú.
Mo kí yín, ẹ káàárọ̀. Ìròyìn ojúmọ́ rèé tá a mú wá fún yín láti ìkànnì Midas Radio 90.5 FM, Adó Èkìtì. Orúkọ mi ni Adébáyọ̀ Àránṣẹ́ọlá. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti pàṣẹ fún àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ tó wà ní olú-iléeṣẹ́ olúùlú ilẹ̀ Nàìjíríà l'Àbújá wípé kí wọ́n ṣiṣẹ́ láti lé lónìí o, ní ìmúrasílẹ̀ fún ètò ìpàdé àpapọ̀ ń dìbò yanni tẹ̀gbẹ́ òṣèlú APC tí ó wáyé. Àṣẹ ọ̀hún náà ló wà nínú àtẹ̀jáde kan látọwọ́ ẹni tí ó jẹ́ akọ̀wé àgbà fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ní ọ́fíìsì adarí òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà, ìyẹn Abdul Garuba. Gẹ́gẹ́ bó ti fi léde, gbogbo àwọn ọ̀nà tó yọrí sí ibi wọ́n ti ṣe ìpa, gbogbo àwọn ọ̀nà tó yọrí sí ìlú iléeṣẹ́ ìjọba àpapọ̀ ọ̀hún tó jẹ́ phase 1, phase 2 àti phase 3 iná ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti pa lónìí àti lọ́la òde yìí o. Ìjọba bákan náà ṣàlàyé ẹ̀ wípé àwọn ìgbésẹ̀ yìí ló ṣe kókó láti lè fi ààyè sílẹ̀ fún lílo Eagle Square fún ẹgbẹ́ òṣèlú APC fún ìpàdé onídìbò yẹn ni wọ́n. Igbákejì ààrẹ Kashim Shettima ló sọ ọ́ dímọ̀ pé ìjọba àpapọ̀ lẹ́yìn ti pinnu láti ṣe àgbékalẹ̀ àwọn òfin àti ìlànà léyìí tí yóò gbájúmọ́ ti ọ̀rọ̀ ìdojúkọ lẹ́ka ètò ààbò nílẹ̀ Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé kan léyìí tó ní kìmí pẹ̀lú àwọn ìgbìmọ̀ tó rí sí ọ̀rọ̀ ìfilọ́lẹ̀ àwọn òfin àti àdéhùn àgbáyé nílẹ̀ Nàìjíríà, igbákejì ààrẹ Kashim Shettima ṣe àtẹnumọ́ rẹ̀ Pé ìjọba ilẹ̀ yìí ti fi ara rẹ̀ láti dájú pé àwọn òfin tó dáàbò bo ẹ̀tọ́ ọmọ Nàìjíríà náà ló wà ńlẹ̀ o. Ó sọ ọ́ di mímọ̀ pé ìjọba tí Ààrẹ Bọ́lá Tinubu ń darí ló ń gbé ìgbésẹ̀ lójúnà àti lè ṣe ìfìdímúlẹ̀ àwọn àdéhùn tó jẹ́ ti àgbáyé àti òfin nílẹ̀ Nàìjíríà. Bákan náà rọ gbogbo àwọn tó wà nínú ìbásọ̀rọ̀pọ̀ yẹn pé kí wọ́n túbọ̀ ṣe àgbéyẹ̀wò sí àwọn làlórí tí ń bá Nàìjíríà fínra látàrí ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí àti àwọn nǹkan míì, kí wọ́n sì wá ojútùú tí ó lè ṣeé ṣe tí ó mú àlàáfíà padà bọ̀ sípò lọ́gìrì nílẹ̀ Nàìjíríà. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ nílẹ̀ yìí ti ṣe àfihàn wípé wọ́n ṣe àgbéjáde àwọn ètò kan tó ní ṣe pẹ̀lú ìṣàkóso ìdámọ̀ fáwọn tí ń lo ojú òpó òpè lójúnà àti lè gbógun ti ọ̀rọ̀ jìbìtì tó ní ṣe pẹ̀lú síìmù àti ìmú àlékún dé bá ààbò tó péye lórí ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ kí ìfọkànbalẹ̀ kó lè wà lọ́kàn àwọn ọmọ Nàìjíríà. Ẹni tó jẹ́ igbákejì adarí àgbà fún àjọ ọ̀hún, Aminu Maida, ló sọ ọ́ dímọ̀ l'Àbújá níbi ìpàdé àwọn ẹni ọ̀rọ̀ kan gbọ̀ngbọ̀n pẹ̀lú bí wọ́n ti ń dábàá lórí bí èyí wọn ti ṣe é ṣe. Maida sọ ọ́ di mímọ̀ wípé àwọn ìwà jìbìtì tó ní ṣe pẹ̀lú àwọn síìmù tí wọ́n ti lò pàtì, eléyìí tí wọ́n mú àyípadà dé bá, àtàwọn eléyìí tí wọ́n kó sí àgbẹ̀ kan iná ló ń wáyé látàrí bó ti jẹ́ pé ọ̀rọ̀ ìdánimọ̀ sánsan gan ni wọ́n mọ bó ti fẹsẹ̀ rinlẹ̀ tó, tó sì ń ṣokùnfà ọ̀rọ̀ jìbìtì, ìmáa gbani lórí ọ̀rọ̀ owó àti dúkìá àti àwọn nǹkan míì nípasẹ̀ ojú òpó ayélujára. Iléeṣẹ́ ogun ilẹ̀ Nàìjíríà ti ṣe ìfìdímúlẹ̀ wípé lóòótọ́ ni wọ́n gbẹ̀mí ẹnìkan tó jẹ́ aráàlú tí wọ́n pòkọ ẹ̀ ní Abdulrahman Mustapha látọwọ́ àwọn ọmọ iléeṣẹ́ ogun tó wà nínú àkànṣe ogun Adinkai ní ìpínlẹ̀ Borno, tí wọ́n sì ní pé ìwádìí ń tẹ̀síwájú láti lè mọ ohun tó ṣẹlẹ̀ gangan náà. Nínú àtẹ̀jáde kan tí ó jẹ́ adarí ẹ̀ka ìròyìn fún iléeṣẹ́ ogun léyìí tí ń bẹ lẹ́kùn ìlà oòrùn àríwá ilẹ̀ yìí, Sani Uba, ló sọ ọ́ di mímọ̀ wípé iléeṣẹ́ ogun náà wọ́n ti ṣe àgbékalẹ̀ ìwádìí tó ní kìmí o láti lè mọ kíni gangan náà tó wà nídìí ọ̀rọ̀ ọ̀hún. Bá sọ di mímọ̀ pé ìwádìí tí wọ́n kọ́ sí ló ṣe àfihàn rẹ̀ pé ọ̀rọ̀ ọ̀hún náà ó ní kò jáde tààrà, tí wọ́n sì wòye wípé àwọn iléeṣẹ́ ogun ní wọ́n ní ìbápàdé pẹ̀lú àwọn kan tó jẹ́ afurasí ikọ̀ Boko Haram léyìí tí wọ́n sì gbéná ìbọn wojú wọn o. Ó ṣe àfikún ẹ̀ pé àbájáde ọ̀rọ̀ ọ̀hún ní ó ṣe àkíyèsí ẹ̀ pé olóògbé ọ̀hún ni ó gbìyànjú láti jí ìbọn ọmọ iléeṣẹ́ ológun kan gbé, tẹ́sí sọ dímọ̀ pé èyí gangan náà ló jẹ́ ìmáàdúkú lájà mọ́ ètò ààbò ẹ̀mí ẹni o. Ẹni tí ó jẹ́ alága igun kan nínú ẹgbẹ́ òṣèlú PDP, Kabiru Turaki, ló sọ dímọ̀ wípé òun lọ síwájú ilé ẹjọ́ kòtẹ́nilọ́rùn o lórí ọ̀rọ̀ kan tí wọ́n gbé jáde wípé kan pápá pápẹ́ òfin gbé, tí wọ́n ní pé ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ lẹ̀ yìí tó wà l'Àbújá nínú ṣe àgbékalẹ̀ àṣẹ náà lẹ́yìn ìgbà tó ní kò farahàn níwájú ilé ẹjọ́ fún ìgbẹ́jọ́. Àwọn ìgbìmọ̀ agbẹjọ́rò fún Turaki náà àtẹ̀jáde kan sọ dímọ̀ wípé ọ̀rọ̀ ẹjọ́ kòtẹ́nilọ́rùn náà ẹni wọ́n gbé kalẹ̀ níwájú ilé ẹjọ́ lórí bí wọ́n ti sọ di mímọ̀ wípé àṣẹ pápẹ́ òfin gbé tí wọ́n fi fún oníbàárà wọn iná ni kò bójúmu tó. Ó sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ ọ̀hún iná ní kò ní í ṣe pẹ̀lú bí wọ́n ti ń sọ káàkiri, ṣùgbọ́n tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀rọ̀ ọ̀hún ló ní ọwọ́ òṣèlú nínú. Nínú ìròyìn míì, iléeṣẹ́ epo Dangote iná ló ti mú àdínkù dé bá owó jálá epo bẹtiró fún àwọn ilé epo tí wọ́n sì gbé sí nǹkan bíi 600 náírà, pẹ̀lú bó ti jẹ́ pé eléyìí tí ń tà láwọn ojúkọ̀ bí wọ́n ti ń tún gbé iná ló wà ní nǹkan bíi 757 náírà fún jálá epo kan. Iléeṣẹ́ epo náà ló ṣe ìfìdímúlẹ̀ ọ̀rọ̀ náà àtẹ̀jáde kan látọwọ́ agbẹnusọ rẹ̀ Anthony Chiejina. Wọ́n sọ dímọ̀ pé àdínkù tó ń bá owó epo ọ̀hún pẹ̀lú nǹkan bíi náírà 95 náírà, ìyẹn 85 naira, tó sì wá jẹ́ pé ní báyìí owó tí wọ́n ń gbé fáwọn ilé epo náà ló jẹ́ ₦1,200 fún lítà kan o, àti bí wọ́n ti ń tún epo ọ̀hún gbé ní ₦1,153 fún lítà kan, tó sì kúrò níye tó wà tẹ́lẹ̀ tí ṣe ₦1,285. Ọ̀rọ̀ yìí náà ló jáde lẹ́yìn ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tó ní pé iléeṣẹ́ epo Dangote tó mú àlékún dé bá owó epo léyìí tí wọ́n ń gbé fún àwọn ilé epo káàkiri Látàrí làlúrí tí ń ṣẹlẹ̀ ní ìlà oòrùn àárín gbùngbùn àgbáyé. Láti ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè South Sudan àti Mauritius iná ni wọ́n ti kéde àwọn ìgbésẹ̀ láti mú àdínkù dé bá báwọn èèyàn ti ń lò náà ò tí wọ́n sì fi ń ṣòfò, látàrí bí wọ́n ti ní pé ọ̀rọ̀ epo tí wọ́n fi ń gbiná jáde ọ̀hún ìlò wọn gógó lẹ́yìn ìgbà tán ni pé ilẹ̀ Israel àti ilẹ̀ Amẹ́ríkà ń gbiná wojú orílẹ̀-èdè Iran. Ilẹ̀ South Sudan ní sọ dímọ̀ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní mú àdínkù dé bá bí wọ́n ti ń pèsè iná fáwọn èèyàn wọn ní Juba, pẹ̀lú bí wọ́n ti ní pé Mauritius náà ló ṣe àgbékalẹ̀ ìmú àdínkù dé bá ìpèsè iná lórí bí wọ́n ti ní pé kìnìún ọ̀hún dàbí ẹni ń ṣòfò láwọn agbègbè kan látàrí bí wọ́n ti ní epo tí wọ́n ń lò láti máa fi gbé náà jáde náà ló ti wá wọn o. Ṣáájú níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí ní sọ dímọ̀ pé àjọ tí ń pinna ká ní Juba ló sọ dímọ̀ wípé ọ̀kan lára àwọn agbègbè ní ìlú ọ̀hún ní ó jẹ́ ọ̀kan gbòógì tí wọ́n máa rí àdínkù ọ̀rọ̀ ìmúná mọ̀nàmọ́ná wà, àti wípé láwọn apá ibìkan ni wọ́n máa lo náà ọ̀hún síra wọn. Orílẹ̀-èdè náà léyìí tí í ṣe Mauritius ní sọ di mímọ̀ wípé wọ́n rọ̀gbọ̀kúlé ọ̀rọ̀ ìmáa kópo wọlé wọn láti máa fi pèsè iná mọ̀nàmọ́ná fáwọn èèyàn, pẹ̀lú bó ti jẹ́ pé àdínkù rẹ̀ iná ló túbọ̀ mọ́ àdínkù débá bí wọ́n ti ń pèsè iná fáwọn ènìyàn wọn. Pẹ̀lú ìròyìn ilẹ̀ òkèèrè ibi gangan náà láti máa ṣẹnupọ̀ fún ìròyìn ojúmọ́ wa ti tàárọ̀ tòní. Esther Isa lólóòtú ẹ̀ lórúkọ ikọ̀ tó bá kójọ, Adébáyọ̀ Àránsí Ọlọ́lọ́kà sí ti gbọ̀nyìn. Ẹ ṣeun tẹ̀ǹtẹ̀rí sí wa ò lóòkọ̀ lọ́hùn ojú òní.